Quick one, guys. It's your girl Labake Akewi, the CEO of Labake Akewi Unique Entertainment. Hot gist fẹ̀yìn afẹ́nifẹ́re ẹ̀yin family mi tẹ́ ń gbéṣẹ́ fún mi tẹ́ ẹ̀ jẹ́ kébi ó pa mí. You see this work? It was around 2 a.m. in the midnight. The callers to come and perform because the welcome party was still done overnight. Olúwa fèrè síṣẹ́ gbogbo wa because when others are sleeping, in fact, my dancers and my drummer really did a great job because this is my first time working in the midnight. Oh my God. The most lovely part, the guests are dancing, spraying money, àwọn èèyàn like ẹ̀, wọ́n ní wow, àwọn èèyàn like performance wa gan, wọ́n ń jó, ṣé tẹ̀rí man kan, man yìí, man tó ń jó yìí, oh my God, ọmọ Balógun ni. Ẹ̀yin ọmọ Ìyẹ̀rú Ọ̀kín, thank you so much for having Labake Akewi Unique Entertainment. Labake Akewi, owó ní kókó gang, Ọlọ́run fèrè síṣẹ́ gbogbo wa àti gbogbo etí tó ń gbọ́ mi. I love you.